Káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Bákan náà látó ti fi ń tó yín létí láti ibi ọwọ́ àná wípé ẹ ó láǹfààní láti darapọ̀ mọ́ àgbà ọ̀jẹ̀ agbóhùnsáfẹ́fẹ́ àti ìlú mọ̀ọ́ká ìyẹn Oríyọmí Hamzat níkànnì BGI TV lẹ́nìí sọ́la. Àmọ́ bí gbogbo ìrìn àjò yẹn ó ṣe jẹ́ náà la máa jẹ́ kó dé sí etí ìgbọ́ yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ṣóyínká ní òun ò buwọ́ lu ẹnikẹ́ni láti díje du ipò ààrẹ lákòókò ètò ìdìbò tọdún 2023. Bákan náà ni ẹgbẹ́ kan ní gbogbo àwọn tí wọ́n kéde pé àwọn nífẹ̀ẹ́ láti díje dupò ààrẹ ni wọ́n gbárùkù ti Tinubu. Nípa oróyè tí Olúbàdàn, àwọn mọ̀lẹ́bí náà ló ti di wípé wọ́n ti ń fúngun mọ́ Lékan Balógun báyìí láti gbé adé Ajímọ̀bí sílẹ̀ léyìí tí wọ́n sì ní kó lọ mú oyè tó tọ́ sí i. Àwọn olùgbé agbègbè ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ké sí Gómìnà Abíọ́dún láti mú aláṣẹ Buhari lọ sí Sango Ọ̀tà àti àwọn ojú òpópónà tó wà níbẹ̀ pẹ̀lú Àkútè. Akẹ́kọ̀ọ́ kan tó wà nípele JSS 3 ló ti jáde láyé lẹ́yìn ìgbà tó fò bọ́lẹ̀ látojú fèrèsé ní ìpínlẹ̀ Ondo. Àwọn apàṣẹ àjọ Àmọ̀tẹ́kùn ti ní láìsí ọlọ́pàá agbègbè, àwọn ó tẹ̀síwájú láti máa dáàbò bo ẹkùn gúúsù ìlà oòrùn. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àgbà ọ̀jẹ̀ òǹkọ̀tàn ní Wọlé Ṣóyínká ló ti yára rẹ̀ kúrò nínú àwọn ọ̀rọ̀ tó ń lọ káàkiri báyìí wípé òun buwọ́ lu ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó àti aṣáájú àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti lọ díje du ipò ààrẹ lọ́dún 2023. Ẹni tó jẹ́ agbẹnusọ ìyẹn àwọn àgbààgbà nínú àtẹ̀jáde kan ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún náà ló jẹ́ eléyìí tí ò lóòótọ́, tó sì ṣàkàwé ẹ̀ bí àwọn kan tí wọn ò ní ìgboyà láti mọ ohun tó wọ́n. Ọ̀rọ̀ ọ̀hún náà ni wọ́n kọ pẹ̀lú àwọn àwòrán Ṣóyínká àti Tinubu tó sì ń lọ káàkiri ẹ̀rọ ayélujára ní oṣù kọkànlá tó kọjá, àti ọ̀rọ̀ kan tó ní òun ò fi ìgbà kankan lọ́wọ́ sí òṣèlú tàbí ṣe ètò ìpolongo fún olóṣèlú kankan, ṣùgbọ́n lọ́dún 2023 ni òun ò lọ́wọ́ sí òṣèlú tí òun ó sì tún polongo fún ọ̀rẹ́ àtijọ́ láti ìgbà NADECO, ìyẹn tọdún 1993, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Ọ̀rọ̀ ọ̀hún náà ló tún wá padà sí àárín ìlú báyìí lẹ́yìn ìgbà tí Tinubu sọ̀rọ̀ ní ọjọ́ Ajé wípé òun ti kéde èròǹgbà òun láti lọ díje du ipò ààrẹ 2023 fún aláṣẹ Muhammadu Buhari. Ṣóyínká ló ní àwọn tó ti gbọ́rọ̀ yìí wípé àwọn ìròyìn tí ò lóòótọ́ tó lọ káàkiri náà ló tún ti dé pẹ̀lú bó ti di wípé wọ́n ti darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń pèpè fún fífi ojú àwọn àwọ̀ ìbàjẹ́ hàn. Bákan náà ló ní wípé òun ò tí ì ní èrò nípa tètò ìdìbò 2023 wípé bóyá kóun fa ẹnikẹ́ni sílẹ̀ débi tí òun ò fi òǹtẹ̀ lu ẹnikẹ́ni láti lọ díje du ipò ààrẹ lọ́dún 2023, torí pé òun ò níṣẹ́ kankan pẹ̀lú ẹ̀ka òṣèlú ní ilẹ̀ ibi tó ti di wípé kò sí òótọ́. Bákan náà ló ní gbogbo àwọn ẹ̀rọ ayélujára àti ojú òpó ayélujára wọn ló di wípé ó ti bọ́ sí ọwọ́ ẹlòmíín, tó dẹ̀ jẹ́ pé àwọn wọ̀nyí ni wọ́n lò ó láti fi ìwà ìbàjẹ́ léyìí, tó sì ní àwọn ìròyìn tí ò lóòótọ́ náà ni ó ń jẹyọ látàrí bí wọ́n ti ní wípé òun buwọ́ lu Tinubu láti lọ díje dupò ààrẹ, tó sì ní òun ò tí ì buwọ́ lu ẹnikẹ́ni láti lọ díje du ipò ààrẹ lákòókò ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n dìde báyìí láti ṣe ìgbárùkùtì fún Tinubu léyìí tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, àwọn náà ni wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde ní ọjọ́ Ọjọ́rú wípé àwọn tí wọ́n bá ní àwọn fẹ́ díje du ipò ààrẹ tí yòókù ni wọ́n padà wá láti gbárùkù ti èròǹgbà Tinubu láti díje du ipò ààrẹ. Ẹgbẹ́ ọ̀hún nínú ìpàdé àwọn oníròyìn nílùú Àbújá náà fi kún pé Tinubu nìkan ni ẹni náà tó lè ṣe ohun tí àwọn èèyàn fẹ́ tó dẹ̀ tún lè ran ìlú lọ́wọ́. Ẹni tó darí ẹgbẹ́ ọ̀hún, Ibrahim Emokpae, ló sọ̀rọ̀ yìí lákòókò ìgbà tó di wípé ọ̀kan lára àwọn ṣojú fún ìyẹn Ibrahim Idris.
Léyìí tó sì ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi ni wọ́n pòǹgbẹ Tinubu. Bákan náà ló ní orílẹ̀-èdè Nàìjíríà ló nílò ìgbéga eléyìí tó tún ní jọ àjọrẹ́yìn, tó sì tún di wípé ẹni tó jẹ́ alátúntò àti alátúnkọ́ bíi ti Tinubu náà ni ó nílò. Bákan náà ló ní kò tíì sí, ó ní gbogbo àwọn ohun tó ní tó yẹ kó ní lẹ́ka òṣèlú tí ó sì túbọ̀ tún mú orílẹ̀-èdè yìí lọ sí ilẹ̀ ìlérí níbi tó yẹ, tó fi di wípé gbogbo àwọn orílẹ̀ Nàìjíríà nílòkó ni wọ́n gbádùn ìṣèjọba tí Tinubu mú wá lọ́dún 2023, léyìí tó sì ti ní pé gbogbo àwọn tí wọ́n kéde wípé àwọn náà nífẹ̀ẹ́ láti díje dupò lọ́dún 2023 ni wọ́n padà wá gbárùkù ti Tinubu láti jẹ́ kí èròǹgbà ti Tinubu kó wá sí ìmúṣẹ. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú ní ààfin Olúbàdàn ló ti ní àwọn mọ̀lẹ́bí ẹni tó jẹ́ olóyè àgbà léyìí tí ipò kàn báyìí, ìyẹn Lékan Balógun, ni wọ́n ti ní wọ́n ti ń fọ́gun mọ́ láti gbé adé kalẹ̀, ìyẹn adé tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé fún, ìyẹn olóògbé aṣòfin Abíọ́lá Ajímọ̀bí. Gẹ́gẹ́ bí ẹni tó náà ṣojú ṣe sọ, àwọn mọ̀lẹ́bí náà ni wọ́n ti lọ ṣe ìpàdé pọ̀ ní ilé Lékan Balógun, tí wọ́n sì gbà á nímọ̀ràn láti gbé ọ̀rọ̀ náà kalẹ̀ báyìí kí wọ́n sì lè rí wípé wọ́n lọ gun orí àpèrè bàbá wọn, pé bí bẹ́ẹ̀ kọ́, a jẹ́ wípé ìtàn ò ní dáríjì. Bákan náà ni wọ́n fi ọ̀rọ̀ eléde wípé kò sí àkókò mọ́ ní bó ti di wípé ó yẹ kí wọ́n ti fi jẹ Olúbàdàn tìbàdàn tuntun, léyìí tí àwọn afọbajẹ ìjọba ọ̀hún ti ń dúró dè láàrin ọjọ́ 14. Bí wọ́n bá sì ní wípé bí kò bá lè ṣe ní yóò di wípé wọ́n ò túbọ̀ tún mú ẹlòmíì tí yóò jẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bákan náà ni wọ́n sọ wípé bó bá lè tẹ̀lé àwọn ìfúnpọ̀mọ́ tàwọn mọ̀lẹ́bí tó sì lè gbé adé sílẹ̀, ó tún ṣeé ṣe kó di wípé kó má tún gun orí àpèrè náà. Bákan náà ni ẹni tọ́rọ̀ náà ṣojú wípé ìdojúkọ míì tó tún ní wípé ó jẹ́ ó lòdì sí àlá wípé ẹnikẹ́ni tí yóò bá jẹ Olúbàdàn ni ó gbọ́dọ̀ jẹ́ olóyè àgbà ní ilẹ̀ Ìbàdàn, léyìí tó yẹ ti di wípé Balógun ti gbé àpèrè àti adé olóyè àgbà sílẹ̀ tó sì ti fi gba adé. Bákan náà ni wọ́n ní ẹni tí yóò bá tún jẹ Olúbàdàn òun ni ó wá sí láti apele tí ẹgbẹ́ àgbà gẹ́gẹ́ bí Olúbàdàn, bó ti di wípé ẹni tó Olúbàdàn kọ̀ báyìí náà ló wá láti ìdílé Balógun. Ó wá ṣàlàyé pé Lékan Balógun náà ló wá láti agbègbè ti ẹgbẹ́ àgbà, tó sì di wípé owó náà ló yẹ kí Olúbàdàn kàn báyìí, àmọ́ látìgbà tó ti di wípé ó sì wà ní ipò ọba, a jẹ́ wípé kò lè di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn náà, nítorí wípé gẹ́gẹ́ bí òfin tó di ọ̀rọ̀ oyè tí ọdún 1957 ṣe sọ, wọ́n ní wọn gbà kí ọba kankan kó tútù jẹ ọba míì. Bákan náà ni wọ́n ní bí ó bá wá ṣe bẹ́ẹ̀, a jẹ́ wípé yóò láǹfààní láti gbé adé tí ọba kan lélẹ̀ kó tó lè di wípé yóò gbé adé mi. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ti ní ilé ẹjọ́ tó ga jù ni yóò ṣe ìpinnu nípa ẹni tí yóò jẹ Olúbàdàn tuntun, léyìí tí yóò fi fi òpin sí gbogbo àhesọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí láìsí ní wọ́lùkọlù ohun wàhálà kankan nínú rárá. Bí aláṣẹ Muhammadu Buhari ṣe ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn lẹ́nìí ní àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ti ké sí gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé kó mú aláṣẹ lọ síbi tí àwọn ojú òpópónà ti kù díẹ̀ káàtó ní ibi Sango Ọ̀tà, Àkútè, Alágbolé, Ìjókòó àti àwọn agbègbè míì ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ àti Adó-Odò Ọ̀tà. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ kan tí gómìnà Abíọ́dún ti kọ ní ọjọ́ Ọjọ́rú tó kéde lórí ẹ̀rọ ayélujára ti ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook rẹ̀ wípé aláṣẹ Muhammadu Buhari ni ó wà ní ìpínlẹ̀ Ògùn lẹ́ni láti ṣe ìfilọ́lẹ̀ àwọn ojú òpópónà kan àti àwọn ilégbèé léyìí tí ìṣèjọba rẹ̀ kọ́. Bí gómìnà náà ṣe wá ké sí gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn láti darapọ̀ mọ́ láti kí aláṣẹ Buhari káàbọ̀ náà ló sì di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń fi èròǹgbà wọn pé kó mú aláṣẹ Buhari lọ sí àwọn agbègbè níbi tó ti di wípé ojú òpópónà wọn ti kù díẹ̀ káàtó, tí kò sì fi àwọn ará ìlú nífọ̀kànbalẹ̀ débi tó fi ń dí ìgbòkègbodò ọkọ̀ lọ́wọ́. Lẹ́yìn ọjọ́ 2 tí ètò ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ padà fún ti táàmù kejì, akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele ti JSS 3 ti ilé ẹ̀kọ́ CAC Grammar School, ìyẹn ní Àkúrẹ́ ní ti olúìlú ìpínlẹ̀ Ondo, ló ti pàdánù ẹ̀mí rẹ̀ láyìíká ilé ìwé náà. Akẹ́kọ̀ọ́ ọ̀hún tí jẹ́ ẹni ọdún 16, Emmanuel Ojo, òun ló ti jáde láyé nígbà tó ń bá àwọn ìyókù rẹ̀ ṣeré lákòókò ìgbà tí sáà ètò ẹ̀kọ́ lọ́wọ́ ní ọjọ́ Ìṣẹ́gun. Bí ọ̀rọ̀ náà ṣe rí ni wọ́n ní Emmanuel ló gbẹ́mìí mì nígbà tó di wípé ó fi orí gbálẹ̀ níbi tó ti ń gbìyànjú láti fò bọ́lẹ̀ láti ojú fèrèsé. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí náà ni àwọn ọ̀rẹ́ ké gbàjarè, tó sì fà á tí àwọn olùkọ́ àti àwọn adarí iléèwé ọ̀hún fi sáré gbé lọ sí ilé ìwòsàn ti ilé ẹ̀kọ́ náà, ṣùgbọ́n tí wọ́n gbà wọ́n nímọ̀ràn láti gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn àpapọ̀. Nígbà tí wọ́n fi dé ilé ìwòsàn ọ̀hún náà ni wọ́n ti kéde wípé akẹ́kọ̀ọ́ náà ti ta tèrú ń pa á.
Pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti àwọn akẹgbẹ́ ẹ̀ ni wọ́n ní ó jẹ́ ọmọ kan tó níyè nínú, tó dẹ̀ tó ní ọgbọ́n lórí, tó sì ń lọ jẹ́jẹ́. Àmọ́ bàbá ọmọ ọ̀hún tó ti dolóògbé, tó jẹ́ olùṣọ́ àgùntàn nílé ìjọsìn CAC Òkè Ìyanu ní agbègbè High School nílùú Àkúrẹ́, ìyẹn olùṣọ́ àgùntàn Joshua Òjó, ló ti ṣàkàwé ìṣẹ̀lẹ̀ ọ̀hún bí eléyìí tó bani lọ́kàn jẹ́, tó sì di wípé kò mú inú ẹni dùn. Aláṣẹ Muhammadu Buhari nígbà tó di wípé wọ́n ti kọ àwọn ọlọ́pàá agbègbè àtàwọn ọlọ́pàá ìpínlẹ̀, léyìí tó sì ti di wípé ó ti fa ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ yíká orílẹ̀-èdè yìí, pẹ̀lú bí àjọ Coalition of Northern Groups, ìyẹn CNG, ṣe fi òǹtẹ̀ lu ipò tí aláṣẹ Buhari sọ. Ṣùgbọ́n àwọn àgbààgbà ti Yorùbá, ìyẹn Yorùbá Council of Elders, ni wọn ò tẹ̀lé ọ̀rọ̀ yìí. Nígbà tó sọ̀rọ̀ lákòókò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú amóhùnmáwòrán ti Channels, léyìí tí aláṣẹ ti ní àwọn ọlọ́pàá ìpínlẹ̀ kò kí ń ṣọ̀nà àbáyọ. Àjọ CNG náà ló ṣàkàwé ọ̀rọ̀ tí ọ̀rọ̀ dídá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ yìí bí ọ̀rọ̀ kan tí kò tún ní jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yanjú, ṣùgbọ́n tí àwọn àgbààgbà tilẹ̀ Yorùbá látẹni tó jẹ́ akọ̀wé àgbà ìyẹn Dókítà Kúnlé Ọlájídé tí bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí aláṣẹ Buhari sọ, tó sì ní kíkọ òpin ìpinnu àwọn èèyàn yìí náà ló di wípé ó jẹ́ ohun tó bu ìkúni, nítorí wípé bí wọ́n bá ní kí àwọn ọlọ́pàá agbègbè kó má lè ṣiṣẹ́ mọ́, a jẹ́ pé yóò dàbí ẹni wípé ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yóò mẹ́ẹ̀ ní. Ṣùgbọ́n tí àjọ Àmọ̀tẹ́kùn náà padà fèsì láti ẹnu àwọn tó jẹ́ apàṣẹ wọn wípé láìsí ọlọ́pàá ìpínlẹ̀, a jẹ́ wípé àwọn ó tẹ̀síwájú láti máa dáàbò bo ẹkùn gúúsù ìwọ̀ oòrùn nìkan, léyìí tí wọ́n sì ti ké sí aláṣẹ Muhammadu Buhari láti pèsè àwọn ohun ìjà eléyìí tí ó túbọ̀ tún ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kí ọ̀rọ̀ ààbò kó túbọ̀ tún lè dán ju ti tẹ́lẹ̀ lọ. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n kí n tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Ṣóyínká ní òun ò buwọ́ lu ẹnikẹ́ni láti díje du ipò ààrẹ lọ́dún 2023. Bákan làwọn aṣètìgbọ̀ yìí pé àwọn ẹgbẹ́ kan ni wọ́n ní gbogbo àwọn tí wọ́n kéde wípé àwọn náà nífẹ̀ẹ́ láti díje dupò ààrẹ ni wọ́n padà wá gbárùkù ti Tinubu. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú láàfin Olúbàdàn ti ní àwọn mọ̀lẹ́bí náà ti ń fúngun mọ́ Lékan Balógun láti gbé adé Ajímọ̀bí sílẹ̀. Àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ké sí gómìnà Abíọ́dún láti mú aláṣẹ Buhari lọ sí ojú òpópónà Sango Ọ̀tà Àkútè àtàwọn ojú òpópónà míì. Akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele ti JSS 3 ló ti jáde láyé lẹ́yìn ìgbà tó fò bọ́lẹ̀ látojú fèrèsé ní ìpínlẹ̀ Ondo. Àwọn apàṣẹ Àmọ̀tẹ́kùn ló ti ní láìsí ọlọ́pàá ìpínlẹ̀, àwọn ó tẹ̀síwájú láti máa dáàbò bo ẹkùn gúúsù ìwọ̀ oòrùn. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ́tọ́ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì wa nípa pípẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí. Bákan náà láti fi tó yín létí wípé ó láǹfààní láti pàdé àgbà ọjà gbóhùnsáfẹ́fẹ́ Oríyọmí Hamzat níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Níbẹ̀ náà lẹ́ẹ̀ tí láǹfààní láti béèrè àwọn ìbéèrè tẹ́ ó sì tún ní àǹfààní láti pè wọlé sórí ètò lẹ́ni sọ́la. Àmọ́ bí gbogbo òṣèré náà lámà jẹ́ kó máa dé sí tí ìgbọ̀nyín títí di ìrọ̀lẹ́ tá ó tún pàdé lórí ìròyìn àgbáyé. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá, ẹ kú kalẹ̀.